Ẹ̀yin tèmi, báwo ni o? Ẹ káàárọ̀ o, ẹ káàsán o, ẹ káalẹ́ o níbikíbi tí ẹ bá wà. Ohun pàtàkì kan mo fẹ́ bá yín sọ ní àárọ̀ yìí. Mi ò mọ̀ bóyá púpọ̀ nínú wa ti rí fídíò kan tó ń trend lórí social media lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nípa ọmọ kan tí ìyá ẹ̀ ní kó máa ka bóyá Bíbélì ló kà or something. Màá attach fídíò yẹn mọ́ fídíò mi yìí.
Mo ti ràn yín lọ́wọ́ pẹ̀lú àkàrà òyìnbó, ẹ má bínú mà fún ohun tí mo ṣe.
Fabulous.
Mo ṣe ìlérí.
Mo ṣe ìlérí.
Mo ṣe ìlérí bí mi ò ní ṣe àìgbọràn. Mo ti lọ ṣe.
Mi ò ní ṣe àìgbọràn.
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 Mi ò ní ṣe àìgbọràn sí yín mọ́.
Mi ò ní màmá mi.
Well, ohun tí mo fẹ́ kí a mọ̀ ni wípé kò ń ṣe ohun ìtìjú láti jẹ́ kí àwọn ọmọ wa máa sọ èdè wa, pàápàá jùlọ èdè Yorùbá wa tá a jẹ́ ọmọ Yorùbá. Tí àwọn òbí wa ò bá bá wa sọ èdè Yorùbá yìí, àwa náà ò ní máa sọ, à ní máa sọ bá ṣe ń sọ yìí. So nínú fídíò yẹn, well, ìyá ọmọ náà ó lè ti wò ó ní pé, à, ọmọ yìí ò máa mọ Yorùbá sọ látijọ́ yìí, kóun bẹ̀rẹ̀ sí ní máa kọ́. So nǹkan tí mo fẹ́ mú jáde nínú fídíò yìí ni pé it is not too late, kò ì tí pẹ́ jù láti máa bá àwọn ọmọ yín sọ èdè Yorùbá yìí. Ẹ̀yin tẹ́ bá ti mọ̀ pé àwọn ọmọ yín wọ́n ò tí mọ̀ sọ, wọ́n ò gbọ́, ẹ̀ bá wọn sọ láti kékeré, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ tètè bẹ̀rẹ̀ sí ní máa bá wọn sọ, ẹ máa kọ́ wọn, kò tí pẹ́ jù o. Àgbàlagbà ń kọ́ èdè yìí, àwọn òyìnbó ń kọ́ èdè yìí tó jẹ́ àgbàlagbà, wọ́n dẹ̀ mọ̀ ọ́. So ìdí nìyí tí mo fi ní kí n ṣe fídíò yìí láti jẹ́ kí ẹ mọ̀ pé kò tí pẹ́ jù láti máa kọ́ àwọn ọmọ yín ní èdè Yorùbá. A ó tún máa ríra o. Ó dàbọ̀.